Ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ó ti pàṣẹ pé kí wọ́n ṣe àwárí àwọn tó ṣekú pa ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Rivers ní àìpẹ́ yìí. Kọmíṣánná àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers, Effiong Okon, ó ti pàṣẹ pé kí ìwádìí tó gbọ̀ngbọ́n kó bẹ̀rẹ̀ ní kíá ní ẹyẹ òsọ̀kà lórí ọlọ́pàá kan eléyìí tí àwọn kan ṣekú pa ní agbègbè Marine Base ní ìlú Port Harcourt. Àwọn agbébọn náà tí wọ́n fura sí gẹ́gẹ́ bí àwọn tó ń wa epo rọ̀bì ní ọ̀nà àìtọ́ ni wọ́n sọ pé wọ́n ṣiṣẹ́ láabi ọ̀hún ní àárọ̀ ọjọ́ Ẹtì Friday, níbi tí wọ́n ti ṣàdédé lọ bẹ̀rẹ̀ sí yìnbọn lu àwọn ọlọ́pàá tó wà ní ojúkò dúrókìnyẹ̀wò, ìyẹn checkpoint tó wà ní Marine Base ní roundabout ní eléyìí tí wọ́n ṣekú pa ọ̀kan lára àwọn ọlọ́pàá ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ làlúrú ọ̀hún ni ó wáyé ní ìtòsí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ẹni tó ń ṣe agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers, Grace Iringe-Koko, ó ṣàlàyé pé wọ́n ti kó àwọn ọlọ́pàá ayárabíàṣá àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lọ sí agbègbè ọ̀hún láti rí i pé àwọn fi ojú àwọn ẹni ibi ọ̀hún hàn òde kí wọ́n sì náwó gan wọn ní kọ̀ọ̀kan èjèèjì. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.